Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Feel very excited to be here. No doubt about it. Adesina Okanlomo is an extremely humble person.
Yeah.
Yeah, so and obviously that is why you see loads and loads of wonderful people here, celebrities, gbogbo àwọn èèyàn jankan jankan. So I'm excited to be here. And of course, I feel so privileged to anchor this particular event with my brother, Odunlade Adekola.
Huh.
Yeah.
Do you know the brother he's talking about? His twin brother.
Hey, yeah.
Àtọwọ́dáyé.
Hey, big. Oh, yes, we are live and direct here at Okanlomo's Hotel. Shina Okanlomo is so wonderful. He's not only humble alone.
Gẹ́gẹ́.
I love him so much. When he called me that I will be here today to anchor the program, I said, Baba, don't send me money. I will be here to do everything.
Hmm?
Yes, you heard me right.
Bring the camera.
Yes, now. You didn't send, did he send you money?
No, you just have to answer your own.
Odun, you collected money.
I didn't disturb your interview.
Odun, you collected money.
Let me do my interview jejely.
You did not charge him, but you collected money.
I did collect. Okay, don't worry.
Okay, did you collect money?
Are you my account officer? Ask him. If it's my account officer, then you go check there. Okay, we are so happy to be
We are so happy to hear.
I've always wanted to ask you both one question.
Okay.
How do you feel being birthday mates?
Ah.
Let him answer.
Ẹ wojú ara yín.
He's my junior brother.
Ah. Ah. Ọdún mi ò kì í ṣe gbẹ́ ẹ̀, kí ló ń ṣe bọ́ọ̀yì? Wọ́n bẹ̀ mí bí nǹkan bíi 10:45.
Yeah.
Wọ́n bí òun bí nǹkan bíi 11:45.
12 a.m.
Mo gba 1 hour lọ́wọ́ ẹ̀.
Okay. The thing is this, I can't really say. I just have to say a very big thanks to God Almighty. To be in this position, it is not anybody's power, it is power of God. So a lot of people know us together in the industry. When they ask Odun, where is Femi? When they see Femi, they will say, where is Odun? God has already matched us together, and we're so happy with that. I don't know, maybe that is why God said, Femi, come, Waje Taiwo, and I'm coming in the same day. So though I am a senior brother,
Ṣé mo pé ẹ̀yin lẹ fẹ́ kí n sọ̀rọ̀, Jama?
I am a senior brother, but
Ẹ̀yin lẹ fẹ́ kí n sọ̀rọ̀.
I give thanks to God Almighty. It is my pleasure again to appreciate MC Oluomo. I do say this for the past 2 years.
Honestly.
Honorable, I do say this anywhere. I said it is not easy. Even if that person is bringing money from ground, it is not easy for this same humble, fantastic person to be going to every launching. Do you remember when we normally do launchings in our yes, now?
Very true, very true, very true.
He will make sure he attend every launching and he will drop something. Ẹ wá kó tiẹ̀ máa wúwo ńlẹ̀ gan kan.
Very true.
Kí ni?
Kò easy.
So, and we do believe this. You can't attain any position in life if you are not doing good.
Of course.
Wọ́n ní ire máa ń tọ onírè lẹ́yìn. It is not easy. We have a lot of people in Lagos that is doing the same job, that is doing your job, that I'm doing my job. That is, I met a lot of people in the industry, neither you. For you to be in one particular position, it has been destined. And if you are not doing good, you will be there.
Yeah.
So, Suave, number one.
I must sincerely say.
Can we ask you one last question?
No, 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 it's too talking.
I must sincerely
No, this
It's too talking.
say.
question is for both of you.
I must no.
And don't, one, don't take it
Let me just say this.
You are the journalist.
offensive.
Let me just say this.
Let him talk.
I must sincerely say that so many people, I mean, that are not close to MC Oluomo has very, very funny notion about him.
That's good.
But trust me, I am saying it publicly that he's an extremely, extremely wonderful person. O lè mọ̀ kó má máa dúpẹ́ f'Ọlọ́run pé o mọ̀.
Of course.
That is the truth. N tó bá wọn anybody kó sọ. You understand? Nǹkan tó bá wọn anybody kó ṣe. MC Oluomo is a person I give it to him anytime, any day. Tó bá wọn ìkẹsàn pé fún mi lówó.
Kò kàn wá.
But the trust, the truth, I wasn't surprised when he became number one of Lagos State. Ọmọ, èmi ń gbàdúrà number one of Nigeria o, ó gbọ́dọ̀ débẹ̀ o.
Àmì o.
You understand? Ire ni o. Respect baba.
Oh yeah, please permit me to ask the last one. And this last one, don't take it personal. Every other person can block their ears. Have you ever shared any girlfriend together?
Oh,
What's girlfriend? He's married and I'm married.
And I didn't expect you to ask that kind of a
Okay, you are.
I don't understand
question.
You know You are saying
this question.
Where are you from? What's your brand?
Akwa Ibom.
Abájọ.
Ẹni fọwọ́ alẹ̀ tó bá fi kọ́ lé ńláńlá. Tó parí ilé ọ̀hún tó bá fi sílé. Ìṣe ló yẹ ká kí congratulation. Ó máa kú oríire ṣàyìnà o.
Ayé má kọ̀ ọ̀kan lọ́mọ. Owó bàbá Yusufu mi. Irú lẹ́tọ̀ kọ́ yẹn ṣàìná mi. Ṣe bọ́ wọn lọ́hùn ló fún kì í máa ṣe yọ. Màá gbọ́ bí mo ṣe wí. Òjò ń kó dídẹrẹ́ yà lóko yọ. Wọ́n ṣe bọ́ wọn ṣọ́ bàjẹ́ bàbá ńlá rọ. Irọ́ ni wọ́n ń pa ọmọ ní fowó ṣe. Ṣáínà mọ́ kí ẹ ti ẹ yàtọ̀. Èrè lọ́lọ́jà jẹ́. Èrè lọ́lọ́jà jẹ́. Ìbá Ọlọ́run ìgbà ènìyàn. Àdáṣe ní ìmùnà ìbá ò gbọ́dọ̀ ń ní. Olúwayé fújì ààrẹ bá mi. Ṣáínà mi ṣìnà òní máa ń dúpẹ́. Lọ́wọ́ gbogbo tẹbí tará, ọ̀rẹ́ ojúlùmọ̀. Tẹ́ ẹ fàṣọ ìkẹ́, tẹ́ ẹ fi yíhun lára lọ́jọ́ òní o. Onírúurú ayọ̀ báyìí, á kárí gbogbo wa. Ṣáínà mi ṣìnà ọ̀kan lọ́mọ. Èrè lọ́lọ́jà jẹ́, èrè lọ́lọ́jà jẹ́, ó ti jèrè o. Èèyàn tó láwọn bá bá fún ọmọgbọ́lá tó bá fowó ra lẹ̀ tó fi ń kọ́lé. Ó gbèrò ń gbọ́dá síra ẹ̀ ní ọmọ ní fowó ṣe. Torí pé lọ́jọ́ ọjọ́ kan lọ́jọ́ ọjọ́ kan, a máa rapá, a máa rẹsẹ̀ ọba ní fowó ṣe. Ohun tó bá ṣe sí ilẹ̀ ló máa ń dé bá. Wọ́n ń bẹ̀ kó kọ́lé, ó ń bí bí aláǹgbá. Ó ní kàn ṣe ló ṣe bá wọn kọ́lé. Jáyé díẹ̀ jọ, èèyàn tó jáyé jù ọba níwó owó ṣe òwe ẹsẹ̀ tó pẹ́ láyé. Bí ò bá níbi gbẹ́sẹ̀ lé, akọ ìyá ni ó jòlú ààrẹ o. Gbogbo èyí tẹ wá fowó ralẹ̀ tẹ́ ẹ kọ́lé. Kì í ṣe mímọ̀ ṣe. Bá a ti ṣe fi síwájú Ọlọ́run làdúrà yẹn ṣe gbà wọ́n. Bó ṣe yàrá méjì ló bá kọ́. Ó ṣe kíṣì níbi ọgbẹ́ ń dáná. Ó ṣe balùwẹ̀. Àbìdàgbé ìṣẹ̀yọ́. Olúwayé fújì jí ẹni.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.